And we are just, I think 7,000, which is not good. But I've just, you know, I know that you people, I've decided to keep the place busy. Anytime I come out live here, I would go. I will equally go on. So let's try. Let's try and subscribe to YouTube. It is very important you subscribe to YouTube. It's very, very, very important you subscribe to YouTube. Just let's try and go there. Facebook is just doing kàn ṣe bó ṣe wù ú ni. So, and it's kind of fẹ́ máa frustrate ara ẹ̀, I can't really understand. Hopefully it will come back to its normal. And today I most likely will not be able to stay as long as I would love to stay. One, this is because I have to go and pick my son up from concerts. So he's in the concert and I'm yet to see my son. So they will be done in maybe 1 hour something. So I have to leave. I have to still drive down to then pick him where the school bus is going to bring all of them to. And we parents have to pick them up from the school. So I have to go. So how far we get today, not to worry. By the grace of God, we'll continue tomorrow. So if I am able to do, I should leave here like, let's say 5 minutes to or 10 minutes to 9. So if I'm able to leave here that time, that would be great. So even if it's 1 hour we do, it's okay. We'll continue tomorrow. You understand? Most important thing is I have started. So, Seun, mo rí nǹkan tó send. I saw it, but I will share it tomorrow. But you need to talk to me about it. I don't understand. I think it's about party stuff, but we'll talk about it. Let's talk later on, okay? Before I share it, because I have to understand what is there. But I think I saw small chops and stuff like that for people that want to have events or so. I think that's what. Are you a caterer now? I'm confused. Let me understand the poster before I share it. Then I will know. Okay, yes, Mama. Okay. I'll share it tomorrow. I saw it, but I said, no, I have to talk to you first. But we'll talk. We need to talk as well, you know. So, that is that. Number one, it is sad. Let me greet number one. Who is number one? Ẹ má bínú sí mi. Mojisola Olukoya, you're welcome, darling sister. Adebisi, you saw me coming out. You clocked in. I told you I was going out now. You know, Timbat is when I tell the court class, they come into the page and they use their ID too. That's why. Only that Mojisola kàn wá faster ni. When I say, if you see Adebisi and Eunice 1 and 2, 3, know that I told them. I will start showing them now, but it's not possible. They have to know that I'm coming out. That's the thing. Adebisi, let me know when to go on YouTube. I would love it when we are 200. It's important we start from there. You're all very welcome. I won't be able to greet all of us. I see Fijabi. I see Sister Barbara. I see Adebisi. I see Adebisi, Adebisi, Adebisi everywhere. It's because she knows that I'm coming out. I told them I'm going out now. I have to be early because I need to go and pick my baby up from school. They are doing concerts in another county. They are far away from school. They were like an excursion. So they are going to bring them back to us. So parents need to be there to receive their kids. Kafaya, I see you on board. Vivian Coca, I see you on board. Okay, very well. Thanks, Viye. Thank you, Sister Barbara. You're all very welcome. I love you all. Thank you all so much. Empress Bola White, how are you, our musician? Join in, fa. How are you, Empress? How is everything? How is your career, your musical career? I hope everything is going well. I know it is anyway. Hello, Bisodun. How are you? Opeyemi Alabi or something like that. I think I see you watching. Nana Williams, how is business going? I hope it's all fine. Folashade Owojori, how are you? I'm fine, Nana, and you and the family. I hope you are fine too. You know, I am happy about that. I think I see a message from This is my sister. Yes, I dey life oh. I dey life. I just see you dey type. I can't shock. Everything dey okay. I dey life oh. I dey life oh. I no go fit listen to voice note oh, because I dey life. You get to type oh, if na something urgent oh. Okay, so YouTube is ready. Okay, I go on YouTube. Okay. Okay. Sorry, somebody asking for, is my sister trying to get my cream vendor's number for somebody. Sorry. Okay, that's that. Wait, oh. Ẹ má bínú. I'm trying to go. Ẹ má bínú. I saw a message now. 14th. I have to send it to the person. If not, I will forget. Ẹ má bínú. This was me. I was meant to have sent it to the person. Okay. So please, let me quickly go on YouTube, please. Justice for Quadri. Justice for Quadri. And you see this one. You see that my Shukunu. He has changed my network. The boy, he has taken me out of my YouTube. This phone ti jẹyà lọ́wọ́ ọmọ mi yẹn. He has taken me out of it. Justice for Quadri. And then the story of Olala, why Ololade Mi Asake abandoned his father to beg for alms. Okay, so I'm sorry, okay? I came in earlier so that I can leave early. Okay. Sorry, one moment.
Can you still hear me? Can you hear me? Please kindly tap to make me know that you can hear me. Hello, YouTubers. You're all very welcome. Sorry. Hello, YouTubers. You're very welcome. Hello, Facebook. You people are also very welcome. And so today, I'm sorry I won't be able to stay as I would normally try and stay because I have personal stuff. I need to go pick my son up from concerts. You know, the school went on a concert, so they will bring them back with the school, with the bus, and then we have to pick and receive our kids. So I'll be here for 1 hour or so, so that I can go down to pick my son. So sorry, anywhere we get to today, we'll continue from there tomorrow. Now, we have pending things that we were dealing with before we woke up to see Ololade Mi Asake. Yesterday, they said it trended, but I didn't see it. You understand? They said it trended. I didn't see it. And I think it was due the recording, the Mustafa, Mr. Mustafa that did the recording. It was not a superb recording. So maybe that's why people didn't allow it to push. But the local government received loads of people. The local government office that man works, where he works, there were loads of, I mean, journalists, bloggers clustering around the place. However, they begged Ololade Mi Asake's father. You know, when I titled it, I said allegedly, because, you know, I wasn't too sure if he was the father. But I can tell you with my full chest, with some evidences and everything, I have my reservation. I have some things to say. Mo mọ̀ pé boy Ololade yẹn, there's something about him that makes me feel he's most likely a wicked boy, but it may not be so. I can also liken his case to the case of Mohbad. I can tell you, the only prayer I have for him is that God will allow him his reign, his prosperity. God will not take it away from him, but he needs to go and mend his ways. Before I go that route, I want us to quickly go and get, I mean, we should be updated about Quadri. We should not overlook it. That Quadri guy is just a 28 years old boy. And to think that the mutilation, the buying of that boy is from church, White Garment, Celestial Church members. It's alarming. You see, I'm not going to push it and say, oh, it's all about Celestial alone. It is alarming that Christianity, look at the one that, just which day was it? When people are saying that they are scared of religion, I always say it. I say religion is a scam. You will carry your whole body, your whole chest, your whole life, and think that, oh, when you get to the church or when you get to the mosque, when you get to the church, when you get to the mosque, you will find rest, you will find God. You will be there. You are safe from the devil. You can imagine Celestial Church of God. And this Celestial, you know, it's more of all this Dahomey, all this Badagry side, though. They are more from all that side, though, all these people. If you see the names that are there, you will know it's all these people. There's no, I'm telling you, this is what has brought fear. Fear into a lot of people about religion.
About religion, let me give you people updates. That guy that was spied, that was talking to his girlfriend, that the girlfriend told a 28 year that the father went on Oriyomi Quadri, Abi Oriyomi Hamzat, I don't know why I'm saying Quadri. Oh, excuse me, Oriyomi Hamzat to cry. The man cried. Later on in life, when you see some things happening to some people, you will know that their father, their mother have kpaid somebody. Do you think that the blood of that Quadri guy kò ní sunkún? Kò ní sunkún? You think the blood of that boy shed on that land kò ní bí wọ́n? It will. It will. The painful part is somebody, an innocent child, born into this family of the people that kpaid this boy now. Àwọn máa ṣẹ̀wọ̀n, àwọn á ṣẹ̀wọ̀n sìn, but Ọlọ́run á bí ẹ̀ṣẹ̀ ìyá, á bí ẹ̀ṣẹ̀ bàbá wò títí dé ìran kẹrin, till the fourth generation. Because when it is time, or it is time, yeah, that the parents of this boy, they are meant to start sitting back, to start eating the fruit of their labor for even bringing the boy into the world. 28 years old boy. He has managed, almost done with his education. He has made himself self-employed. He sells computer stuff, fix computer stuff in the school premises. And they chose to take his life. You will now notice that some people, they will say at the prime age, at the peak of their success like this, their life will be cut short. Their life, God will just take them away. Á fi wọ́n pa wọ́n lẹ́kún fún àwọn òbí wọn. Sometimes it's because their parents have done something. They've fight people. They've done something to destroy lives. We need to be careful. We need to be careful. Ẹ̀ṣẹ̀ tí a mọwọ́, ẹ̀ṣẹ̀ tá a mọwọ́ tá a mẹsẹ̀. May God not ask us. I always say it. Fathers and mothers that are as wicked as this, they should stay in this world and suffer. God, yeah, I'm not, mo mi ò tó láti sọ fún Ọlọ́run how he will rule his world. But the gospel truth is, Kábíyèsí, as he so wishes, he so pleases, that is how he rules us. As he so wants to do it, we can't even question it. And you people will still be doing these things. Let me update you people so that you will be informed. Church. Police exhume slain LASU. So you know they've gotten the person that gave them a clue to his body. You know, the father told us that her body, òun ò rí. So they gave him his expo that they saw them exhuming somebody and blah, blah, blah. The police said no, nothing like that. Oriyomi cried out for them, and to God be the glory. The police now swiftly, they swung into action. Within few days, we have started seeing results of the cry out. The Lagos State Police Command on Wednesday, today is Thursday, which is yesterday, exhumed the body of a 28-year-old graduate of Lagos State University, Mr. Adedamola Ogunbode. The corpse was buried in a shallow grave behind the LASU fence in its Ojo campus. The News Agency of Nigeria reports that the deceased, a police science education graduate. Ah! Eh? Do we need to curse? No. Èpè ti ja gbogbo àwọn tó pamọ́ yìí. If you hear The rubbish amount of money that these people shared, if you hear it, money that you can just sit down and buy food, just one food. The money, the whole money this boy had in his account, kò wọ 1.5 million. There's a restaurant in, where is that restaurant again? If you go there and you are 20, abi how many? You are 20, they will serve you food. The food that all of you will eat, not that you will belly full, it's not buffet. Oh. The food that you will eat in moderation is 2 million. I think a guest of 10 or guest of 20, I can't remember. But they will serve you some small, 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 small chops and all something, something, something like that. 2 million for you people. Like, the guy didn't have up to that. Eating, sit down and eat and go, you know. And they fight a human being. Ori, human being, human being, a child that has future and have not even started. A 28 years old boy. These people. The News Agency of Nigeria reports that the deceased, a political science education graduate, had been missing since January 16th. Now, take note. If that boy did not, if that their parent did not go to Oriyomi, alai talai, we won't get this result. Do you know that? We will not get this result. If they did not go to Oriyomi, we will not get this result. It was so clear that some people in Panti were trying to put everything under the carpet until those people found their voice and top officials, police, they got involved. Within how many days? Two, not up to 48 hours. Can you see that they brought out? So that means that the body they took from that church, that they said they saw them exhuming body, they went to quickly put it somewhere else. Is the body? It's true that what the information we heard initially and was told to the father is actually true. They were trying to bury the case. They did not know that the man will find his voice. It's too late. It's paining me. Because what is the joy in this? The only joy is that we should all pray that that boy gets justice. But nevertheless, ẹ̀jẹ̀ ẹ̀ á sì ké lórí gbogbo ìdílé tó lọ́wọ́ nínú ẹ̀. If you hear the amount, you'll be hearing 50,000, you'll be hearing 300,000, you will be in shock. You will be in shock. People can buy somebody for 300,000. Ha. Ha. You can't even buy wig. 300,000 can't buy this wig. It cannot buy this wig, bone straight. It can't. It can't buy this my glasses. This my glasses, my recommend, it cannot buy it. And they took the life of a prosperous, a boy with prospects, a potential father, a potential husband, a child that the parents haven't even started eating the fruit of their labor. The police earlier announced the arrest of 4 suspects and a search for 4 others allegedly linked to the murder of the 2024 graduate. He just graduated. The suspects were alleged to have transferred out all the money in the deceased bank account and shared among themselves. The state police public relations officer, CSP Benjamin Hundeyin, who was at the site of the exhumation, said that one of the suspects led the police to the site. January 16 was when all this started, after a report was received by the Ojo Police Division that the young man went missing. You can imagine January 16, February 16, March, almost 2 months. They did nothing. They did nothing. If not, that's not my own pains now. I will not lie to you people. Because from the day one that the father had gone there, they've already kpaid the guy. But what the man noticed and what we all can see, they try to bury the case. They did nothing. If Oriyomi, the man did not go to Oriyomi, that is the end of the case. The way they are handling Mohbad's case is exactly what would have ended Quadri's case. But see the action. The father and the mother, they went together to Oriyomi in tears. May it not happen to any of us. Ah, may it not happen to any of us. In their own level, that boy had graduated. He graduated, not only that, already had a shop in the campus. What a smart, ambitious boy. And they cut that boy off. They didn't even allow his parents enjoy him. Ah. I wish you people can go and see the way that man cried. If you are, except you are a witch, you won't feel the pains. It was entering inside my soul as if they were using hammer. That guy like this, he was crying. That he can't even find, he's not hearing it. They are not giving him answer. This is the problem about our Nigerian force. So if the guy did not come out to the public and the top officials heard about it, that's how that case will enter underground. You saw the way the brother to this guy had to disguise. Do you know they did FBI in the family themselves? The brother, the blood brother to the guy, disguised in the sense that he went and started toasting one girl that they found her information in the brother's computer. And noticed, the guy noticed that in the brother's account, the girl's account featured. They did some findings and he now started toasting the girl. It was through that girl they were able to link all. And he went to the campus to meet the girl. Unlike Adura, you know Adura, Mohbad's brother. That one, the moment the brother died, he refused to help find, I mean, tell the world what killed his brother. Can you see the power of unity in a family? He didn't take the country, he didn't take them up to 2 months to find out and to lead us right. This is what killed. The whole family joined together like this. They worked together to bring this Olori Burukus that fight this, their son and their brother to justice. Some are at large, but at least they've remanded a few in custody. And they have said confessing. After the new commissioner of police, Mr. Olorundare, sorry, can you jump? That's why I wore glasses, because I knew I was going to read some things for you people. Olorundare, ni mo wá gbé sí báyìí. After the new commissioner of police, Mr. Olorundare Jimoh, assumed duty on February 18, he gave orders to the State Criminal Investigation Department to investigate the case. That was when the case was upgraded from that of a missing person to a case of suspected murder. This led to arrest of one of the principal suspects who did not only confess to buying the young man, but also led us here where the victim was buried, he said.
Hundeyin said that the police would apprehend the remaining suspects and wrap up the investigation. Now that we have seen the body, investigation is gradually coming to an end. We will intensify efforts to apprehend the remaining suspects, he said. The spokesperson assured Lagos residents that justice would be served in the case. The suspects will definitely be prosecuted to ensure that justice is served. Anyway, inú bí mi. We use this opportunity to commiserate with the family of the deceased. We also thank Lagos State government for immense support in every area of crime fighting within the state, he said. Let me look for another one. Sorry. So that you know that there's updates. They have found his corpse. The family now knows that they've kpaid that boy. Though we knew, but at least the man said he's not seeing the corpse. He's not hearing anything. The police are not updating. They are not giving feedback. He's just spending money. They are only asking for money. They are only asking. He has even sold his car. Now, meanwhile, no response. And he suspected one person in Panti who disguised as someone in mufti. Later, they saw the person in police uniform in Panti. So he felt the dragging of the case probably ọwọ́ ti wọ́wọ́. And it's true, there must have been something like that. Because why, the proximity is just too short. Why when he went to shout at, and the next day, few days, 2 days, 3 days, ẹ ti yari. Meanwhile, he has been with you people since January 16. The case never had no head, had no tail. Look at the boy. Ah! Look at the boy. Hey? Now I'll read this one so you will see the way they share the money. The Lagos State Command on Tuesday confirmed the location where the Lagos State University graduate Adedamola Ogunbode was buried following the arrest of the principal suspect. The principal suspect, Olaoluwa Ajisomo. Do you know who he is? That man that wore, Abi? Yeah, is that man that wore white garments, Sele man. The Sele man, they said he's a prophet. Mi ò gbọ́ rí. Ibi tí prophet ti ń jalè. Only in Nigeria. Mi ò gbọ́ rí where prophet will be stealing. Not only stealing, they will buy somebody. Wọ́n máa jí owó, wọ́n tún pààyàn. Where church people will gather and they will buy somebody. The Lagos State Police Command on Tuesday confirmed the location. Punch Metro exclusively learns that the prime suspect, rumored to have fled to the Benin Republic, was leading police detective in location the burial site of the deceased. The command spokesperson, Chief Superintendent of Police Benjamin Hundeyin, confirmed both developments to Punch Metro on Tuesday in response to our correspondent's inquiry. The deceased, a political science education graduate from LASU, has been missing since January 16, 2025, amid speculation that his mutilated body has been discovered. Hopefully, they would have checked for different things like organs and everything. If they find everything there, then they will probably not take it that it is ritual buying. You understand? If they do not find some parts, then they would ask and be able to know further by, of course, dealing with them to find. I don't know how they get, how do they call that thing? Oh, if you want to, there's something when there's interrogation, that one is simple.
The police can interrogate you when they want to get information from you that is very, very vital, and they need to torture. Oh, sorry, I don't know if they torture. They don't do it here. They don't torture. They will only ask you and bring, you have to bring it. But in Nigeria, I don't know if they still do it. They used to do it. They used to do it abroad, but they've stopped. Torture people to confess, to find out some truth from them. So I don't know if they do it in Nigeria. So then they will confess, like, that time, sometimes some people, some of them, they will burn them, put heat on them, put something to burn their leg. Some of them, they can even shoot their hand. They got, like that. So it depends. Amid speculation that his mutilated body has been discovered. Last Friday, the Lagos State Police Command announced the arrest of 3 suspects and the ongoing search for 5 others connected to the murder of a 2024 graduate. Among these arrested was Wepe Toji Sunday. Ẹ ti mọ̀ pé ọmọ Ègùn nìyẹn. Ọmọ Ègùn nìyẹn. Among those arrested was Wepe Toji. Eléyìí, that one doesn't sound like a Nigerian name. And you know that Ojo, all those all that side of Lasu is very close, Badagry is very close to Dahomey, Abi, all those places, Cotonou, all those places. This name, see, a pastor who allegedly received 70,000 naira. Ó dà pé eléyìí ni pastor yẹn. Eléyìí ni pastor. Torí Sheriff is another person. From the victim's account, pastor tó wọ white garment, ó gba 70,000 naira. Hey! I don't know if you people know about designer rice. Designer rice in Nigeria. Ah, you people, jayé, bẹ́ ṣe ń wò mí ń bí mi nínú. You don't know designer rice. If you know designer rice, this money cannot buy designer rice for more than 2 or 3 people. That is sitting down. They call it designer rice. You will, because simple 10,000 rice, naira rice, 10,000 naira rice is not going to 10,000 naira rice. It's not enough to fill you. Only rice. It has nothing to do with the meat. It has nothing to do with the meat. The meat is small, small like this. It's 2,000. Designer rice, maybe 3 or 2 people. That's 70,000. Titan. Just you sit down and eat in a hurry. Not that you will eat and feel like you have eaten and you will remove clothes and sleep. That is my concern. 70,000. The pastor Oshiyi, White Garment Celestial Church member, the church. Ate, took from this boy's account. One. And Sheriff Adebayo, a church member accused of receiving 300,000. That is the one in the beginning that they already, the father and the younger brother, or when they were doing their own FBI, that the police were, they were the ones helping the police to find all these things. If not for the younger brother of that guy, do you know that there will not have been any lead or lead, nothing, no lead way, nothing, if not for that boy? Because nothing, the police, they gave them money for tracking. They were only tracking numbers of the people they know, family members that were calling the guy. They did not track it to anywhere. It was him that said, okay, I will go to his house. They broke his house door open. They didn't find him there. The guy opened the computer, the younger brother. The younger brother went to check. That was when he discovered that money left his brother's account. And the first person, the account that it led to, it led them to the girl that led them to this sheriff. This sheriff led them to the rest. It's from sheriff, everything started opening up. Accused of receiving 300,000. When sheriff was not lying, If not for that boys, in fact, the younger brother to this guy, and of course the father and the mother that came together, we won't be where we are. As in, the police were only bringing out phone number of his girlfriend and the family members that were calling his phone, looking for him. Punch Metro gathered that the mother of the prime suspect, you remember the girl, Omolara Ajisomo, remember the girl the brother went to use tie to toast, was also arrested. Omolara Ajisomo was also arrested. She allegedly assisted her children, Teniola and Olaoluwa Ajisomo, in fleeing after each reportedly received 300,000. All of them, they are going to jail. Omolara is going. The mother is going. And they are going to sentence them. I hope, of course, they need this capital punishment. Do they still do death by hanging? A whole family, a mother with three children. One of her child is already remanded. She herself involved. Two of her children flee. They fled. Or fled. Sorry, money fled. They fled. You can imagine a family. Two. She and her daughter, they are already remanded. Let me help you read it very well. She allegedly assisted her children, Teniola and Olaoluwa Ajisomo, in fleeing after each reportedly received 300,000 from the victim's account. The Lagos State Commissioner of Police, Olorun, you can imagine how much is 300,000. Wallahi, kò ra mi, àbí mò ń parọ́ ni, I don't know. Kò ra, ẹ gbàgbé ẹ̀, kò ra anything. Kò ra anything. 300,000. Odidi ẹ̀mí. Ọ̀dájú làwọn èèyàn báyìí o. This kind of people. That means that people, you know, when people, you'll be wondering, why would somebody, because of maybe 300,000, 500,000, tó lè pa ẹ́? Look at them. They can buy people because of that money. Some people will poison your food. Some people, you have to be careful where you drink, where you eat. Maybe they just notice you have 500,000, 300,000 with you. They can choose to buy you. Your house help, your can sell you out for tokens like this. For tokens like this. All this money can't buy anything. It can't make you. It can't get anything done. It can't even pay your bills. But lie, it can't pay your bills. It can't pay your bills. It can't. Simple one semester in school, that boy that finished education, he can't pay his bills. He's selling, buying and selling. Haven't even started life. He's just a boy that is also ambitious. 28, doing well for himself. Ṣá ń ṣe ní tere èjì tere. The Lagos State Commissioner of Police, Olorundare Jimoh, had directed the State Criminal Investigation Department to take over the case after the student union threatened to organize a statewide protest. Yes, it's good. You see, the student union said they threatened them that they will organize it. Because you can imagine, in that area, the students and also people in the church there, they are buying people. And I bet that's not the first case. Orí boy yìí ò kàn gbẹ̀bọ̀dẹ̀ tán, ó gbà bọ̀ kò gbà tán. I'm sure people miss like that. This is what they do. I have somebody. I know somebody. I know somebody. She comes on this our social media. It is the thought of her younger brother that bites the father. They sent that boy on an errand.
Years ago. Young man. At that time that the incident happened, it's probably the boy will be around 20 something or 30 something years old, 10, 20 something. Till date, they can't find the boy. You can imagine, you will hand over money to a child, go and do some things, go and do some things. And till date, they can't find the boy. The father, the thought of that boy led him to stroke. He died. The mother, when she was sharing this experience with me, what can I do? I had to cry. But things like this could probably have happened to that guy. She said there's nowhere they have not gone. All these useless white garments people, they were telling them, "Ó máa padà, ó máa padà. Ó máa padà, ó máa padà," ni wọ́n sọ, and it's all lies. Many of them, they lie to you people. Wọ́n kàn máa gbowó yín ni. Ó kàn máa gbowó yín. Àwọn tó jẹ́ pé ó lè jẹ́ àwọn gan ló pa ọmọ yẹn. Ó máa padà, ó máa padà, bàbá ti kú. Ìrònú ọmọ yẹn ló pa bàbá yẹn. Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Meaning, if they know that their child is died, like this man that came crying out the other time, at least let him see the corpse of his child. May it not happen to any of us. Abiyamọ tòótọ́. Àtàtẹ̀ tí ò ṣe abiyamọ gan. Let him just see the corpse of his child. That this one is not seeing the child, is not seeing the corpse. What has happened to his child? Exactly. That woman, the brother missed till date. Till date. All of them, the way they care for the mother. Anytime she's always going to home. I say, "Ah, yeah, where are you?" She said, "Ah, she's in Nigeria." Because after the father died, the mother too wanted to leave. They can see the other children, but that boy mattered to them too. It's like the case of, whose case was it in the Bible? That one, missing one, the prodigal son. You will have all your children, but that one, you will still be worried, no matter how many children God blesses you with. Then a potential guy like that, tó farabalẹ̀, tó kàwé, you can even see that as he's working, he's sending himself to school, supporting his father, supporting his mother, himself. When he called the mother in the night that the mother should give him 10,000, you hear that the mother wanted to give him, but because it was late, she doesn't know how to say, "Ah, jẹ́ kí lè mọ̀," assuming she tí bá jẹ́ ọmọ burúkú kan ni, tí ò ń ṣọmọ gidi, you will not hear the mother not, she will willingly want to do it, and she will not want to do it. Mo ṣe ọ̀pọ̀ ọmọ dáadáa ni. Ah, okay, in the morning, Quadri, night ni, midnight, she didn't know. They would have collected all that money and still kpaid the boy. They would have collected all that money, still told the boy to go and be collecting from his family. Ó dẹ̀ yí pa boy yẹn. Wo, if they do not send those people to hellfire, if they do not send those people to hellfire, the police, they should do their job. They should do their job. This is too much. Many have experienced this thing. This is exactly what would have happened to many of those people that are missing. That are missing. The Lagos State Commissioner of Police, Olorundare Jimoh, has directed the State Criminal Investigation Department to take over the case after the Students' Union threatened to organize a statewide protest regarding the arrest of the prime suspect, who then revealed that he was apprehended on Monday morning in the Alakuko area of the state. Hundeyin further stated that the suspect was responsible for emptying Ogunbode's bank account using the victim's mobile phone. The principal suspect, Olaoluwa Ajisomo, was arrested yesterday, Monday morning, at the Alakuko area. He was the one who cleared the victim's bank account through the victim's mobile phone number, he said. However, Hundeyin clarified that the grave was not located within the church premises, contrary to the speculation on social media. He added that the church were Where the arrested cleric worship had been sealed off by the police following intelligence reports of a planned arson in retaliation. Because people are saying they are going to mob them. They will destroy any Cele member they see there, and they will blind them, they will pluck their head, they will hang them. That church can't exist anymore, no? They should forget it. He added, okay, regarding the arrest of the, okay, sorry, I've jumped. He added, the shallow grave is not around the church premises, but it is there in the community. The church was sealed following intelligence report that some people plan to burn it out of vengeance, and we do not want that to happen. Meanwhile, a source involved in the investigation informed our correspondents that police detectives were en route to exhume the victim from a shallow grave. The source said, I just received information that the newly arrested suspect has confessed to buying the LASU graduates, and the police are on their way to the burial site. When our correspondent sought confirmation from Hundeyin, he responded with a single word: confirmed. So I think we are updated in that regard, and I think that should do. I took some information from them there. I think that's okay. Okay. Okay, let me read this for you people again. This is another update that will still be part of it before I go to the this guy's one. Ololade Mi Asake. The police command in Lagos State has sealed a church over the alleged killing of a 28-year-old graduate of Lagos State University. The command spokesperson, Benjamin Hundeyin, confirmed the development while briefing newsmen at the command headquarters in Ikeja on Monday. Hundeyin said that the church where some people allege that the missing boy was spied and buried has been sealed to prevent it from being burned. The church was sealed following intelligence reports that some people plan to burn it down out of vengeance, and we do not want that to happen. It is still a suspect crime scene. We still need to go over it. We may need to revisit that scene multiple times for us to gather evidential value. The church has been sealed for now to prevent it from being burned, and we assure the public that updates will be given about the investigation and the progress we have made as soon as we get new updates, he said. The PPRO said that the three suspects have been detained, that three suspects have been detained so far. We have three suspects, the pastor and two others in custody. They've added one more anyway. You heard that there. Two are there at large. And the case is ongoing at the State Criminal Investigation Department, he said. According to him, efforts are underway to apprehend five others. They've added, so it's four that is missing now. In fact, is it four or two? They've added more, Sha, that I know. According to him, efforts are underway to apprehend five others. Two of the five suspects are outside of the country in Benin Republic. Hundeyin, they were eight. They were eight. They were eight that carried out this crime. Eight. Eight. I do not know if the mother of those boys, those people, I don't know if male or female, the ones, there are three children from one woman. So they only took her because her two kids fled. But one have, what do we call it? Gone? Put her, put, give, really, when you bring yourself to court, not to court, submitted, when you, if you are declared wanted, even though they were not declared wanted, what do they call it? When you submit yourself, when you, you get what I mean, you know. So one of them have, out of the two, have decided to report themselves, give up, give in themselves to the police. So I can't, you people are not even helping me with one English. I can't even see anybody type. Okay, anyway, the person, one of, so now I think they are still looking for three. Yeah. Investigation has been intensified to locate the body of the deceased and uncover the circumstances surrounding Surrender. Surrender is the word I'm looking for. Surrender is the word. Yes, thank you so much. Surrounding his death, among the five suspects into whose accounts money was moved from the victim's account, three suspects have been apprehended. They are more than that now. Hundeyin said that the state commissioner of police, Olorundare Jimoh, assured intensive investigation. Okay, CP Jimoh has assured the public that the command is fully committed to resolving the matter and bringing the perpetrators to justice. All right, thank you. CP Jimoh calls for restraint from actions that could potentially hinder or interfere with the ongoing investigative efforts, he stated. Okay, so that's it. Those are the from the source, reliable sources. And I am happy that there's development, but I am not happy because they buy that boy for no reason. Not, he has not even started life. We can't call that at the peak of his career. No. He has not even started life. And they cut short the life of that boy. May God punish them. May God punish them. And you know what? Aside the judgment on earth, they have called for wrath upon themselves and their generations to come. Why? Why do you have to sing down for your generation? Why? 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 Ẹ wò ó sìn, you this useless pastor tó gbowó, how can you take 70,000? Why? Shebi is the one we are seeing. Some pastors will go, you will go to their church, child will miss. Ó ti fọmọ yẹn ṣoògùn. They have used the child aworo. In Nigeria, there's nothing like many of them, they go to native doctor to get power. They should forget it. They should go back to tradition. Let Kuku know that you people are worshiping Ogun Olakaya Oshumole. Let them know why the lies. Why are you calling Jesus lórí irọ́? Why are you calling Jesus lórí irọ́? The things of, let me shock you people. The things of God, kò ṣe wo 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 bẹ́ẹ̀ yẹn. To be sincere. To be sincere. The things of God is not like wo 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 wo. It is not a must that because you call on God, then you will prosper. So where is the one that God said, what we read in the Bible, that it will be very hard for the rich person to enter the kingdom of God, but it will be so than the poor people. Meaning that it is God that gives and it is God that makes people poor too. And why is it that God said that the rich is hard for them to enter his kingdom? And then everybody wants to be rich. Is that not the reason why they are stealing children in churches and in all these things, buying people? Is it not for riches? Eh? So that's the update. Let's go to Ololade Mi Asake. I bet I won't be able to reach anywhere on Ololade Mi Asake. But we will start because in the next 25 minutes, I have 20 minutes or so, I have to go. I need to go and pick my son. Today, we saw something. And what was it that we saw? I wake up to it. I saw Ololade Mi Asake's father. In fact, I didn't believe it was Ololade Mi Asake's father. Let us listen. I shared it on my Instagram. So let us listen. Let us listen. So this man walking that they are holding is Ololade Mi Asake's dad, biological father. The man, yes, Ololade Mi Asake, Mr. Money. That's his father.
I woke up to see this. The man walking, you can see half of his body is gone. He definitely has stroke. This man here, I learned his name is Mr. Mustafa.
Ẹ káàsán ẹ̀yin èèyàn mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, nílé lóko, ibikíbi tẹ bá wà, tẹ bá ti rí àǹfààní àti máa gbọ́ wa. Orúkọ mi ò yí padà o. Èmi ni Ṣónibárẹ́ Mustapha Abíọ́dún. Ṣónibárẹ́ Mustapha Abíọ́dún. Ọmọ bíbí ní Ìgbìndínláwà, ọmọ bíbí ní ìlú pàtàkì.
Sorry, Mr.
Ẹ̀gbọ́n mi
Mustafa, sorry. It's quite unfortunate. I bet he didn't even know that his voice wasn't so clear. But I would prefer you listen to it, then I will speak up. I will just say a little thing before I then start what I want to say.
Ẹ̀yin náà wà pẹ̀lú ẹ̀yìn àti ijọ́ mélòó kan ni wọ́n ti wá ní àwọn tẹ́yìn bẹ́ẹ̀ orúkọ wọn jẹ́ Fatai Ọdúnsì. Fatai Ọdúnsì ni wọ́n jẹ́ tí gbogbo wa mọ̀ sí Máyé. Àwọn náà wọ́n ṣe wà ní ọmọ tí mo ṣe fún wọn nìyẹn.
Sadly, it's not me. It's their...
Láti ijọ́ mélòó kan
Sorry. Manage it.
ara wọn ló ṣe rí bó ṣe rí ìjọ
Just manage it.
tọ́jú wọn. Bí mo dẹ̀ ṣe sọ síwájú, orúkọ wọn jẹ́ Fatai Ọdúnsì. Àwọn ni wọ́n bí Àṣàkẹ́ tí gbogbo wa mọ̀ sí Ọlọ́ládé Mr Money. Àwọn ni wọ́n jẹ́ Àṣàkẹ́, àwọn ni wọ́n bí Àṣàkẹ́ tí gbogbo wa mọ̀ sí Àṣàkẹ́, àwọn ni wọ́n bí Ọlọ́ládé Mr Money. Àmọ́ bó ṣe wà yìí ni pé èmi ní ìdìrànlọ́wọ́ wọn. Mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà fún wọn. Nítorí pé ṣéǹjì pọ̀ lọ́wọ́ wọn gan. Téèyàn bá dẹ̀ ń pè pé kò sówó lọ́wọ́ èèyàn, ṣéǹjì pọ̀ lọ́wọ́ èèyàn, kò sí nǹkan kan ni. Nítorí pé èmi náà ọba tèmi náà dẹ̀ nì. Mo ò rí sàlágbára fún wọn. Mo ṣe ní kí n wá síwájú ẹ̀yin ọmọ Nàìjíríà nítorí pé mo mọ̀ pé ẹlẹ́yinjú àánú ni àwọn ọmọ Nàìjíríà la jẹ́. Bó ṣe rí kò rí, bó jẹ́ ₦1 náà lẹ ní ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàánú wọn. Nítorí pé èmi ò fẹ́ kí kọ́ jẹlẹ̀ lọ́mọdé. Èmi náà dẹ̀ fẹ́ jẹlẹ̀ lọ́mọdé, gbogbo wa náà à ní jẹlẹ̀ lọ́mọdé. Àwọn náà fi wá mi rí pé ká ṣe nǹkan tá à ń ṣe yìí. Kí n dẹ̀ tó ṣe nǹkan tí mo ṣe yìí, torí pé bóyá mo dédé ṣe o, mo gbàṣẹ ní ọwọ́ wọn ni mo tó ṣe o. Àwọn náà lọ sí wá mi láti jọjọ́ yìí pé kí wọ́n wá gbé àwọn sí orí social media pé àwọn mọ̀ báwọn á rí aláàánú láti ara àwọn ọmọ Nàìjíríà. Àmọ́ kó má dàbí pé bóyá mo dẹ̀ ń sọ̀rọ̀ tán pé a máa sọ̀rọ̀ náà ni pé a ní sọ̀rọ̀ tán torí ẹni tó bá sọ̀rọ̀ tán ló sunkún. Àwọn ò dẹ̀ ní sunkún wa. So nọ́mbà tí ẹ jẹ̀ lè pè wá sí ni nọ́mbà tèmi kò yí padà.
Okay.
Orúkọ mi náà.
So you people can see, I think you've heard good fairly enough about that. So if you've not seen it, please, you can go on my Instagram. You'll be able to hear the phone number of his dad and everything. When I saw it, I will read to you people. I will read to you people what I titled it. I said, Asake Music. I tagged him. I said, your alleged dad was brought to us to do fine barao. Abi dad was never there for you, ni. He sure has stroke, glaucoma, and many other ailments in what I see in this video. Oh my shield, what happened? Ololade Mi Asake, Mr. Money. This is not good with your reputation. Help those of us that love you understand why you neglected him. Do not let me hear what he gave me later. No, I just reminded him of his music. Tell us what happened. So this was 12 hours ago. And so I did that because, number one, I've seen situation online and we've seen it on the social media where somebody will come out and say, I'm your mother, I'm your father. And most of the time, it's probably not true. Barrister had this experience during his lifetime. You understand? You know, and Mercy, you remember Mercy? Even though for me, I believe that Mercy zone, but she refused to agree that the woman from Sierra Leone, or where is she from, is her mother. Though I believe that Mercy zone. Let's leave that. Now, this man's case, when I saw it, that was what I titled, I captioned my chat. And I was waiting to see what will play out. Do you understand? Immediately, I saw people coming to type, and people that are also Clueless like me would write like, "Ah, what happened? How can this be Ololade Asake's father?" Many people had derogatory things to say. In fact, they were insulting the mother. You know our women, our gender, when they see men like that, everybody is, "Ah, now that the boy is rich, you will come out and start to claim fatherism. Where were you? You must have abandoned the mother." When I saw their comment, it was not favoring the man. I left it. I was shy looking. I shy was in. So there was a comment somebody else now typed there and said, "Ah, I know Mr. Malo." So I from there knew that the man's name is Malo. That is Ololade Mi Asake's dad. The person typed, "This is Ololade Mi Asake's dad." And the person then said, "Ah, Ololade Mi Asake's father was with Ololade when she was still living in that area. It was them living together. The mother wasn't with them." You know, when people that know you type, it's different from when speculators type and trolls type. And people that have personal vendetta towards their baby father, they now start to vent on anybody that they see is a father. They vent on them as if it's their baby father that was a deadbeat or is a deadbeat. So a lot were saying deadbeat, deadbeat. They were countering the man. They were saying the man should go. He should go and look for how to solve his problem. Ìgbà yìí làárọ̀ where you know. So somebody now got in touch with me. I will one moment. Oh. Ibi tá bá bá dé ni will continue tomorrow. Okay. Somebody now got in touch with me. I will allow you people listen to that first. Oh, one moment.
Ẹ káàárọ̀ ìyá mi, ẹ kú iṣẹ́. Sister mi, Àṣàkẹ́ tẹ̀.
Wait, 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 wait.
Yèyé Kúdí, ẹ káàárọ̀ ìyá mi, ẹ kú iṣẹ́. Sister mi, Àṣàkẹ́ tẹ̀ ń sọ yẹn. Kódà ọmọ kan ṣoṣo tó bí obìnrin, Zinat, kò tọ́jú ọmọ yẹn láàrin Lagos Island níbẹ̀ yẹn lọmọ yẹn wà. Kò tọ́jú ọmọ yẹn. Èmi àti màmá ọmọ yẹn, màmá ọmọ yẹn gangan ní makeup artist mi. Kò tọ́jú ọmọ yẹn rárá ní Lagos Island bẹ́ẹ̀ yẹn lọmọ yẹn ń gbé pẹ̀lú àjọ ń gbé ní street.
Oh, wait, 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 wait. It seems that they are saying that there will be delay. Wait, wait, wait. Ẹ má bínú. Let me check. There's a message from my son's school. Ẹ má bínú. Let me read it. Let me see. Okay. Okay, so I have more time. Thank you. Okay. I have more time. I have more time. I have more time to spend with you people. So they said there will be a bit of delay, so I don't have to. I was agitated. I thought. Okay, good. Let's start. Let's go on. I have more time, more than at least another 1 hour, about 1 hour, not up to, but about.
Yèyé Kúdí, ẹ káàárọ̀ ìyá mi, ẹ kú iṣẹ́. Sister mi, Àṣàkẹ́ tẹ̀ ń sọ yẹn. Kódà ọmọ kan ṣoṣo tó bí obìnrin, Zinat, kò tọ́jú ọmọ yẹn láàrin Lagos Island níbẹ̀ yẹn lọmọ yẹn wà. Kò tọ́jú ọmọ yẹn. Èmi àti màmá ọmọ yẹn, màmá ọmọ yẹn gangan ní makeup artist mi. Kò tọ́jú ọmọ yẹn rárá ní Lagos Island bẹ́ẹ̀ yẹn lọmọ yẹn ń gbé pẹ̀lú màmá ẹ̀. Àjọ ń gbé ní street kan náà ni. Kò tọ́jú ọmọ yẹn, kò tọ́jú bàbá ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ ló take care, bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀. Ìyá ẹ̀ gbé lẹ̀ fún bàbá ẹ̀ ni. Ìgbẹ́ máa ń bá àwọn obìnrin kan wọ́n tẹ́ pé tó bá gbé wọn lẹ̀ fún bàbá wọn, tó bá yá, wọ́n á padà wá. Ìyá ẹ̀ ó kàn dúpọ̀ kiri ni. Mo lè sọ story yẹn fún yín tẹ́ bá fẹ́ gbọ́. Yèyé Kúdí eléyìí.
Sorry, eh? If you see a pause there, it's because I was typing. I was at work. Do you understand? So I was typing. Unfortunately, it's on this phone that I was doing the typing. I was typing. So when I was typing, so she was responding via voice notes. So the questions I was asking her is what she's responding to here. Be listening. Before I spoke to the baby mama of Asake, everything. Just wait. You will get there.
Reality tẹ́ bá fẹ́ ìyá ọmọ ẹ̀, mo lè gba Ìyá ọmọ ẹ̀ á ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, a ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ọmọ Èkó ni mí. Ìyá ọmọ ẹ̀ òun ló make up fún mi. Ó ti ṣe èmi máa ń ṣe content lórí TikTok. Ó ti but èmi ò ṣe mọ̀. Èmi mo ní disability orí wheelchair mọ̀ ṣó ti yé yín. But èmi ò lè ṣe irú nǹkan bí irú nǹkan tẹ́ ẹ̀ ṣe ìyẹn ni mi ṣe lè sọ kọ́kọ́. Nǹkan tí mo mọ̀, story tí mo mọ̀ gan-an ni. Bàbá méjì ni ìyá Àṣàkẹ́ bímọ fún. Ọmọ kejì tó bí àti ìyá Àṣàkẹ́ ló máa ń tẹ̀lé Àṣàkẹ́ kiri. Ìyá Àṣàkẹ́ ti gbé Àṣàkẹ́ lẹ̀. Àṣàkẹ́ kọ́ ló ń jẹ́, Ahmed ló ń jẹ́. Ìyá tó tọ́ ló ń jẹ́ Àṣàkẹ́. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ọmọ Èkó pé ṣọ́mọ ẹni tó ń jẹ́ Àṣàkẹ́ tí wọ́n pa some years back, orúkọ yẹn làṣàkẹ́ ń lò. Kò ń ṣèyẹ́ ló ń jẹ́ Àṣàkẹ́. Kò ń ṣèyẹ́. Mo ò lè parọ́ fún yín. Ohun tí mo mọ̀ ni mò ń sọ.
When she said mo lè parọ́ fún I said maybe I would have typed, I don't want lies. I want you to be truthful. Give me insight. What really happened? So that's why she said I can't lie to you. Mi ò lè parọ́ fún yín. I will still explain some things, so don't worry.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìsàlẹ̀ Èkó ni mí. Akíntóyè ní surname mi. Mo dẹ̀ ti friend ẹ̀gbọ́n ìyá Àṣàkẹ́ rí. It was my ex. Mo ti friend ẹ̀ rí. Bọ́dúnrìn ló jẹ́. Yínká. Mo ti friend ẹ̀ rí. So mo mọ story yẹn gan. Ìyá ọmọ yẹn, ìyá àṣẹ Zinat lórúkọ ọmọ ẹ̀ jẹ́. Zinat Àjọkẹ́ lọmọ yẹn ń jẹ́. Mo lè send picture ọmọ yẹn sí ìyá àti ìyá ẹ̀. Kí n dẹ̀ gba voice yẹ pé kó send ẹ̀ kájọ sọ̀rọ̀, kó fẹ́ send ẹ̀ sí yàn kan. Ó ti bá mi sọ̀rọ̀ láàárọ̀. Ó pè mí sí Bọ́lá pé mo busy, mo ní máa pè padà. Real story ni mo sọ fún yín, ìyá mi. Mi ì lè parọ́ fún yín. But ẹ̀rù ń bà àwọn èèyàn. Wọ́n yẹ kó bẹ́ẹ̀ yóò sí Naija, ẹ̀yin wà lóyìnbó, ẹ̀yin lè bring it out. Ọlọ́run. Àdíjà ọmọ gẹ̀rẹ̀jẹ̀ pọ̀ ní ìyá ọmọ ẹ̀. Àdíjà ó ṣe makeup l'Ékòó ní area Evans Street l'Ékòó lọmọ yẹn ti ń ṣe makeup. Ọmọ ẹ̀ Zinat lọmọ yẹn ń jẹ́. Àná ní birthday ọmọ ẹ̀ yẹn, Zinat yẹn. Story Àṣàkẹ́ àti ìyá ọmọ ẹ̀kan tí mo mọ̀, because káṣàkẹ́ kó di pé ó ìgbà tó ń ṣe DJ tó máa ń wá bá ń shop, mo mọ̀ gbà yẹn. Ṣé yẹ mo mọ bí tọ́mọ yẹn ti kọ́ṣẹ́ kẹ́lẹ́ mọ̀ pé nǹkan tí mo mọ̀ gan ni.
Okay, so before we go to that, I just want to explain something. You see, I'm sorry to say this, eh? To me, even though they believe that Asake is under the influence of spell by the mother, the same way people believe that when Mama Mohbad came back into Mohbad's life, she then turned the heart of the child of her child towards her, and the father was left. Do you understand? And of course, he got the father maybe jealous or something. You understand? I didn't stop there. I told the lady, I don't want her to lie to me. Have you people all noticed that that Asake, he doesn't, sometimes if you look at him, it looks to me that he doesn't have good self-esteem. The story we all heard about him was that he comes from an extremely poor background. The father works in local government. It's possible the father works in local government. In fact, after that man came out with the stroke and everything, and he's been looking for that Mustafa to come and beg for money from the public. Maybe he feels if he does that, maybe his son will be embarrassed and come and take care of him. Are you people getting me? But Àṣàkẹ́ tí gbogbo wa rí yẹn, I think the guy's heart gogo náà ó mean. Because where I noticed that guy's matter was when somebody died in his concert. The way he handled those people, I didn't like it. In fact, I did a chat on it. I said, how can somebody buy a baby mama? If you, if is it, no, she wasn't a sickler. I think the girl is a single mom, a lone parent. She just went for Asake's show.
And the sister of the girl said the way Asake couldn't call their parents, didn't even show any remorse, as in, he didn't care. Ni mo ti wò pé boy yìí máa dájú that somebody, I'm not going to lie to you people. His action, if you watch Davido, Davido ò rí bẹ́yẹn. I'm just, you know one thing, tá bá ní ká fọmọ wọ́mọ, we go buy one for one. It's not good for me to do that comparison, but maybe to bring you people back to the fact that some people still have good hearts. That's what I'm trying to bring out here. Some people, that Asake, you will never hear that apart from Lala. Lala gone, I don't know, they said Lala. Meanwhile, as we asked that girl about that Lala, Lala is not even in his life. The daughter, his daughter, his daughter, his daughter that they gave me, eh? He refused to take care of the child. But the girl said to us, and I'll play it. The girl said they met before he got admission in University of Ife. This Asake, he went to school, you people know now, that he got him, and he said, "Ah, go and remove the pregnancy." They were dating. You understand? Go and remove the pregnancy. Because anyway, the girl now said she got home. And after, I think somebody or herself told the mother, and the mother now said, "Ah, no, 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 no. Why?" And then he had nothing. So it's not a matter of there was something, but she has already gone to start learning. You hear them saying she went to learn how to do makeup and all those cosmetic. Kiniko, kiniko. I will show you people the girl. So the girl said the mother now said, "Give me Asake's number." And said, it's not good for this girl to go and do abortion. No. It's not good though. You people should not go that route. You know, some others don't mind. I don't know how she saw it. The past aspect she used in looking at the matter is none of my own business. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, and I'm not ready to start saying, how will your mother say kò mean? That one is none of my business in that aspect. So the girl said, Asake then said, "Okay, go and meet my mom in Badagry." Meanwhile, they said Asake was left by the mother. The mother had several kids, not, I can't say how many, but they said he is the only surviving child for the father from the mother, and is the first child. The mother abandoned him, oh, just like 10 years and not see mommy, left. The woman they call Asake, she also lives in Isale Eko. The real mother, Gogon's name is Fali. His father's name is Fatai. His surname is Odunsi. They say people know them in that Isale Eko. His father's name is Fatai, but they call him Malo. He works in local government. Are you people hearing me? The mother's name is Fali. So after the birth of this child, it was claimed that she was messing around. You know, that one, kò ṣojú wa. Let us not agree to it. You understand? Even though it's a neutral person that said that to me, oh, it's not that it's this guy's father. So Malo was now the one. In fact, they said the talent, just like Baba Mohbad's case, the talent of drumming, singing, Malo has the talent. It was from Malo he got his talent. So Asake happens to be a woman that is related to the mother. She was now the one with his own father, whom he grew with. Then he But he started going to Asake, this auntie, this woman called Asake in Lagos. They said they buy the woman, but she was the one that took care of Asake. That is this boy. She was the one that took care of him. The age now, mistakenly, I've not gotten to that place when he took, but the father was the one caring for him. The father was the one everybody knew him, and they call him Ahmed. His name is Ahmed Odunsi. The Asake name, he got it from the woman that took care of him, whom they paid, Asake. But the woman is related to the mother, I'm told. But the mother now went to go and be with somebody else. She betted a child there. The boy you people see moving around with him is the child that she betted somewhere else. And the mother that you see with him now is the comeback mother. Even though the comeback mother is not that he had become rich when the mother came back. But he has started because he was going into college when this girl that is used to in Lagos there, he used to be a DJ. You understand? This girl that he was dating, they were both dating. Then the girl, they told the girl to go to, he told the girl, go and tell my mom about it. Since your mommy said you should leave this pregnancy, go and tell my mom. Because me, if the mother is able to help, you understand? Me, I will go to university or I'm going to college. You understand? I will play it from there. They then said, the mother, the girl, I don't know. Because, you know, I'm about me. If you people don't want to hear, let me not talk. Oh. All of them now. They said all of them, everybody in Lagos, they are just placing curses on that Asake's mom. They said the woman don't enter inside different things. You know me, I don't know. Let me not go and put my mouth in their matter. They said the woman has entered everything. The guy just, his heart, you not even look anybody, even his child. The video they sent to me now, by force, he takes see that child 3 years ago. After she went to meet the mother, the mother now said, hey, if you want to born, born now. Bí mo ṣe bọ́mọ ló fẹ́ bí. Ah, born now. They did the naming ceremony. Asake's father, all of them did the naming ceremony of that girl. Oh. But the mother didn't want the child. Didn't want the child. Didn't want the girl wasn't even after married. And the girl fine, well, well, fine pass Asake. But the mother, the child where she born somewhere else, and as Asake don dey make her, he said Asake started with Dagungbe. All this la la lo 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 la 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 la. When did they come into the matter? Let us hear the story. Yeah, ọ̀rọ̀ pọ̀ gan o. That Asake, ó dà pé inú ẹ̀ ó le. Apart from the mother, they said the mother have turned the heart from the father. They said that man took care of Asake growing up. Everybody knows. They said people know them in Isale Eko. You to go to Isale Eko and go and do your findings.
Àwọn náà pípé yẹn ti pọ̀ jù, pípé yẹn ti pọ̀ jù fáwọn.
Pípé yẹn pọ̀.
Bàbá yẹn.
So this person talking, the second person talking is Asake's baby mama. Are you people hearing me? Because there were some things that were going on. I can bring her, but I don't want to bring her. It's not about her. The reason why I want you people to know is that Asake, people that know him should go and tell him he's a wicked boy. You know there are some boys like that. Àwọn ọmọ tí ò láàánú. And if it is the mother that turned his heart, it is sad. If it is Jazz, then it's sad. Because the reason why I'm not sure it is Jazz is that when somebody died in his, two people died in his concert, his action towards those people, it wasn't good. Ó ní ojú tó bá bá báyàn kalẹ̀ kò ní tàárọ̀ ṣepin.
Ọmọ tó máa láàánú ìyá òbí, ìyá bàbá, kékeré báyìí lẹ ti máa mọ̀. Tó bá wúkọ́, "Mommy, sorry, mommy, sorry. Mommy, do you want water? Mommy, don't talk, don't talk." Not ọmọ tó máa rẹ́rìn, "Mommy is coughing." Ọmọ tó máa láàánú, kékeré lẹ máa ti mọ̀. When those people came at that time to tell us that the sister to that girl was saying, to that girl was blasting Asake, that his action, his reaction towards the demise of their sister that died in his concert is appalling. Ibẹ̀ ló yẹ ká ti fura pé ẹ jẹ́ a sọ òótọ́ ọ̀rọ̀. If Itele and co, this one, Murphy of Alabi of blessed memory, if we can tell them the truth that it is so bad, assuming Mohbad is still alive and we knew the story, many of us would have put our mouth to say, "No, you are supposed to be doing this, you are supposed to be doing that." Because if they continue like that, it's not good. Wọ́n wá kó lọ fi iná ṣé bí ọmọ mi Davido nìyẹn. Didn't he beg to be in Imade's life? Didn't you people see it? You can't be treating people the way these children then after you've made money. What is your excuse? Ẹ jẹ́ a gbọ́. What is this excuse? Some of you are saying, the man was not a lie. The people that know them in Isale Eko said it's a lie. It is the mother that is not good. Now he has made it, is carrying the mother around, and the child the mother had for asked for another man. It's just those two she has. That one is following him. The mother too is following him. He's taking care of those ones. He's not taking care of his father. It's not good. It's not every father that is a deadbeat. It's not every father, because some of you, due to the fact that your husband or your daddy or your boyfriend is a deadbeat father, baby father, kí ló ń move o? Ẹ jọ̀ọ́ o, torí a gbọ́ pé ẹ wo ẹmọ kọ́kọ́ máa wà lo spiritual sí bíbá yìí o, ẹ̀yà jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. You understand? It's not everybody's father, husband, kinní kan, because it happened to you doesn't mean that Baba, this person is a deadbeat too. And can I shock you? If God has blessed you, if God has blessed you, truly blessed you the way God has blessed this Asake, if not that this Asake boy is a very wicked boy, eh? If the father is not good, what about his child? So the child too is not good. They said it's first before he saw the girl. I will show you people. Very beauty. The girl looks like the mother. Color, everything. Eh? And he was yawning like this. He wasn't looking a very mean-hearted guy. It's not good. You can't only be desperate about money. Money will come, money will go. Let's be sincere. This Davido that you people are saying would you talk with poor people. It's always people that are come from very poor background. If you see the father, the man don't look wretched like that. Nǹkan tó dé said they should come and look at him. Ni. He is not doesn't look wretched. In fact, he looks far, far better than Baba Mohbad now. When Baba Mohbad just initially came to the public before he started making money. You understand? When Baba Mohbad fresh came, he had puri like this. That guy, that man doesn't look like that. He look okay. He doesn't look bad. He look very good. Go and look at the video on Instagram. Go to Yeye Kudi courtroom. You will see him. He look good. He nicely dressed. Very good looking. But ìrònú or, you know, you will see your child going high like that, and the child is not looking at you. And the mother and the child she went to bear somewhere else. Àwọn ló ń ní ó fi ń ṣe Ololade Mi Asake, and you are even Mr. Money. You are not taking care of your child, and you are not taking care of your 11 years ago ló ti bímọ yẹn. The child clock 11 yesterday, 12 March. 11 years ago ló ti bímọ yẹn. Let me not waste you people's time. Let me allow you listen to it.
Dúró, báwo ni wọ́n ṣe jẹ́ sí? Mò ń bẹ́ ọkọ sọ̀rọ̀.
Onítọ̀hún gbọ́hùn ẹ̀ ń sìn, ó ti yẹ, wọ́n gbọ́hùn ẹ̀. Torí mo ti sọ̀rọ̀ ẹ fún ọgbọ́n ni. Ìlú òyìnbó làwọn wà, àwọn máa lè sọ fèsì yẹn. Ẹ̀hẹ́n, ìyẹn ni mo fẹ́ jẹ́ kó mọ̀. Àǹtí bí ṣe fẹ́ béèrè ọ̀rọ̀ kankan.
Yeah, nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé does she mind if I talk about it, pé ṣé o mind tí bá.
Wọ́n bẹ̀ wí, wọ́n ní ṣó máa ń káwọn sọ pẹ̀.
Ìlú bàbá ẹ̀ ló gbọ́rọ̀ sí ìta ẹsẹ̀.
Ẹ sọ mọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa jáde, Àǹtí Kúdí.
Nǹkan tó ń ṣe mí ni wípé ṣé daddy Ahmed, ṣé wọ́n tọ́jú Ahmed nígbà tá Ahmed wá? Because àwọn ọkùnrin wà yìí.
Sọ̀rọ̀ pa bàbá Ahmed, sọ̀rọ̀ pa bàbá wọn ní ṣé.
Because aláti mọ̀, èèyàn gbọ́dọ̀ mọ̀ ọ́ tán.
Bàbá Ahmed tọ́jú Ahmed?
Of course, daddy ló tọ́jú ẹ̀ wọ̀, daddy ló tọ́jú ẹ̀.
Ah, ah.
Àwọn akọ́kọ́ ló bá gbọ́ ní ìgbà kan fẹ́ nítorí ó gbé ọ.
Ẹ jẹ́ ń tún pè ń bọ̀.
Ok, kìíní ẹ̀ já.
Ẹ jẹ́ ń tún pè. Nǹkan tí mi ti gbọ́ ti pẹ́ náà ní mo friend ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n yẹ Bọ́dún nínú jẹ́ Yínká yẹn ń ṣẹ́ ní meeting ní VI, ó ti nísìn, ó ti retire, sorry. Bàbá ìgbọ́n yẹn ló kọ́kọ́ jẹ́ kẹ́mi mo sórí ẹ̀ tipẹ́ láti 2021. Ló sọ fún mi pé àṣẹ mi Mohammed ni o, Mohammed gbà yẹn, orúkọ ìyá boyfriend mi yẹn ló ń já Ṣàkẹ́. Kò ń ṣe ìyá òun já Ṣàkẹ́.
Okay. Ìyá, so màmá ẹ̀ ni ó ń já Ṣàkẹ́.
Bẹ́ẹ̀ kò tẹ́ ṣe pé màá yẹn ló bí directly, but tó màá yẹn ló tọ́.
Ló tọ́. Okay.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe mọ woman yẹn? Because ìyá tiẹ̀ gangan kọ́.
Ìyá ló ń tẹ̀lé káàkiri.
Ẹ mo mọ̀ pé ìyá tiẹ̀, as in, báwo ni Àṣàkẹ́ yẹn, màmá Àṣàkẹ́ yẹn ṣe mọ woman yẹn? As in, báwo ló ṣe mọ Àṣàkẹ́ tá à ń pè musician yìí? Tó fi jẹ́ pé òun ló wá tọ́.
Ìyá wà wọ̀.
Ẹni.
Ẹ ṣe mọ̀ pé ní Èkó, ìsàlẹ̀ Èkó, gbogbo ọjà máa gbé pọ̀ ṣe mọ̀. Ẹ understand, but ìyá Àṣàkẹ́ ó jẹ́ ẹni tó jẹ́ pé ìrìn àjò ẹ̀ láti ilẹ̀ òun ṣe nǹkan tó dáa.
Okay.
Oníkálukú ló ní pásítọ̀.
So woman yìí, ṣé woman Àṣàkẹ́ tó tọ̀ yìí yẹ kò tọ́ mọ́ àtọ̀, àbí ó jẹ́ family bàbá, bó jẹ́ family ìyá?
Family ìyá.
Okay, ni woman Àṣàkẹ́.
Ni woman yẹn.
Okay, ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni, family ìyá.
Okay,
Ọmọ ẹgbẹ́ Kàdíjà padà.
okay, ó ti yé mi. This is strange.
Kò tọ́jú ọmọ ẹ̀, àná ní birthday ọmọ ẹ̀.
Eh?
Bẹ́ẹ̀ ni, àná ní birthday Zinat.
Kí ló dé tó ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn?
Èmi máa ń ṣe content lórí TikTok torí mi mo ní disability.
Ó yé mi.
Mo l'accident ni o.
Okay.
Orí TikTok mi ìdè mi ò dẹ̀ lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣe mi.
Wọ́n ti gbé wá sórí show mi rí, but ẹ̀rù ń bà mí.
Èèyàn kàn máa pè out pé kí ló happen gangan.
Ẹ ó yá, Àjọkẹ́,
Àṣẹ o.
Hello?
ṣé ò ń gbọ́ mi?
Okay, Àjọkẹ́ lòun jẹ́ Àdíjà Àjọkẹ́.
Kí ló ń porúkọ ẹ̀? Ó yá, sọ sórí ìyá Àṣàkẹ́ yẹn.
No, bàbá ẹ̀, bàbá.
Tó rántí pé ìjọ tí wọ́n ṣe make-up lọ́dọ̀ ẹ̀ ní 2022 kọ̀lájọ́ lọ ní December.
Ok, ṣé n tó mo bá sọ̀rọ̀ tó ṣe fẹ́ kàn fún ẹ?
Èmi ni èmi ní sọ̀rọ̀.
Ok.
Ipe ìjọ yẹn ni òun sọ pé Sàlí ló bí Àṣàkẹ́.
Ẹ nà.
Tó wá sọ pé àṣẹ mi mọ̀ pé wọ́n relate mọ́ Àṣàkẹ́ tí wọ́n pa ni.
Bẹ́ẹ̀ ni nà. Tó ẹ ní sálẹ̀.
Nísàlẹ̀ ni mo fi pé ẹ̀gbọ́n Àṣàkẹ́ tó bí Àṣàkẹ́ tó kú.
Ẹ
Mo ṣe sọ pé boyfriend mi ni Bọ́dúnrìn, mo ṣe pé ń jọ yẹn.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tí ẹ̀sùn wá sọ fún mi pé àṣẹ mi Mohammed ni.
Ẹ
Mo dẹ̀ mọ Ahmed nígbà tí wà tiẹ̀ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ Àbíkẹ́ àti ọ̀dọ̀ Àdíjá, ọ̀dọ̀ kí ló ń jẹ́
bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àgbáwò.
Naomi.
Ṣé sórí yìí ló lọ fún àgbọ̀n? It's not just you. Because àwọn èèyàn ìgbà tó dùn ẹ̀ lọ́mọ.
Bẹ́ẹ̀ni,
Ọmọ ìgbà tí ó ti struggle bọ̀, ọmọ kan tó ti tọ́, ọmọ kan táwọn ọmọ ti máa fè.
wọn ò mọ̀. Bẹ́ẹ̀ni.
Baby mama.
Ọ̀gbà tí kọ́kọ́ dùn, Sáré gádà.
Bẹ́ẹ̀ni.
Làlá làwa mọ̀ pé ó help ẹ̀. Làlá làwa gbọ́ pé ó help ẹ̀.
Wọ́n ní gbọ́ làlá.
Tẹ̀sí nínú nǹkan tó ń sọ rárá.
Wọ́n àṣọ òkúta pé àpò òun.
Ṣèbí nígbà tó wà fẹ́ tó pàdé ní kínní
Òkè tó wà school.
Sínú fíìmù ó kọ̀ wá fún unfortunately.
Òkè wọ́n bọ́ làlá rárá.
Kàkà ní ìbò ni làlá wà.
Okay.
Àwọn gbogbo ní ká pè é. Àbí kí ni wọ́n pa àwọn ọmọ yìí jẹ?
Ọkọ̀ ọmọdé àbúrò yẹn.
Àwọn tó ṣe fíìmù yẹn, yẹ́ àwọn tó ṣe bẹ̀rẹ̀ ní àwọn tó jọ wà láti ilẹ̀.
Òkè.
Àti ìkà.
Okay, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Nǹkan tí mo fẹ́, tí mo ní interest ní gangan ni wípé kí ló ṣé bàbá Ahmed ò tọ́jú Ahmed nílé? Ahmed ṣe kọ̀yìn sí bàbá ẹ̀ sìn ibẹ̀ yẹn, number one question.
Kí ni ò ṣe ojú lásán? Ẹ mọ̀ pé obìnrin ni wá, ẹ jẹ́ kí n kó tiẹ̀ dé gbogbo ẹ̀. But thinking orí kálukú wọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, tó mi ṣe rí ọmọdé ara mi o. I believe that torí pé mọ́mì ẹ̀, she was not there, wọ́n gbé kí wọ́n gbélẹ̀ nígbà tí ìgbà tó kéré tí bàbá yẹn tọ́jú ẹ̀. Tọ́jú ẹ̀ rí pé yes, bàbá náà lè jáde, ọ̀sẹ̀ jáde ni. Torí ìgbà tí mo lóyún ọmọ mi gbà yẹn, wọ́n ní láti tọ́.
Afọ̀rẹ́ lọ, mo ní kó mọ́ má gbálẹ̀ o.
Network yẹn.
Network
Máṣe.
Network á ní ẹ̀kọ́ ọjà. Ok, ọ̀yà.
Ẹ yá, mọ̀ gbọ́.
Ọ̀yà, ń gbọ́, àti ń gbọ́.
Ẹ lọ.
Àdíjà, Àjọkẹ́,
Ah,
Mo wà pẹ̀lú yín mà.
ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ lọ, network break.
Ẹ̀mí náà rí tó break mà. Bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀ nígbà tí mọ́mì ẹ̀ ti tẹ́lẹ̀ like bí 3 years. Wọ́n fi ń gbé lọ school. Wọ́n fi ń gbé lọ school. Wàhálà gbé ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Báyìí tọ́jú ìbímọ kankan.
Wọ́n ṣe kí ni?
Kí wọ́n ìbímọ kankan gbà yẹn.
Ok.
Gbẹ́gbẹ́ lórí Ahmed nìkan ni.
Ṣé Ahmed àkọ́bí bàbá ẹ̀ ni?
Ahmed bẹ́ẹ̀ ni. Kí má Ahmed nìkan ni, Ahmed ní first born.
Fún bàbá, ọmọ mélòó ni ìyá Ahmed bí fún Ahmed?
Ọ̀tẹ́tẹ̀ ṣaláìsí.
Àfún bàbá ẹ̀.
But Ahmed ló dúró.
Ok. Ọ̀yà máa gbọ́, ọmọ mélòó ni Fàlí bí fún ìyá Ahmed, fún bàbá Ahmed?
Ẹyọ kan, ẹyọ kan.
Ok. Ahmed nìkan ló bí fún Malo. Àti Kúdí Malo ló máa ń pe bàbá Ahmed nsàlẹ̀ kù Malo.
Máa lọ. So ṣé bàbá yẹn tọ́jú ẹ̀? Ṣé bàbá yẹn tọ́jú ẹ̀ tó?
Dáàdi ẹ̀ ọ́ tọ́jú ẹ̀ bàjẹ́. Ẹ̀ ọ́ tọ́jú ẹ̀.
Ìgbà tí wọ́n máa meet ẹ̀, ìgbà tí wọ́n máa meet ẹ̀, ṣe really date gan ni?
Wọ́n bẹ̀ wí wọ́n ṣègbà tó meet ẹ̀.
Ṣe really date àbókọ̀ déédéé lóyún?
Hello, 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 yes.
Network yẹn ó bad.
Ẹ̀lú Àjọkẹ́,
Mo wà pẹ̀lú yín mà.
Wọ́n ní ṣé ńgbà tí wà tí ẹ̀ tẹ meet, ṣẹ́rí date kóyún tó ṣẹlẹ̀?
Ẹ̀.
Wọ́n ní ṣẹ́rí date kó tó lóyún?
Of course, bẹ́ẹ̀ ni dáadáa, bẹ́ẹ̀ ni.
Ok, so ó wá bímọ fún, ṣé nígbà tó bímọ fún, ṣó gboyún?
Wọ́n ṣèkú mọ́.
Ọdún bóyún. Aṣèkọ́mọ tálíkù.
So ó wá gboyún yẹn, kí ló jẹ́ kẹ́ separate? Mo má bínú pé mo ń bẹ, kí ló mú, torí mo gbọ́ pé ọmọ yín ẹ́
Hello ma. Ṣé wà pẹ̀lú mi?
Ẹ́.
Ẹ̀hẹ́n. Ṣé rí ìgbà tí mo fi tẹ́kì yẹn? Táìmù yẹn kó incident ní táìmù tó wọ school. Láti fẹ́ wọ school nífẹ̀ẹ́.
Ok.
Hello?
À ń gbọ́, à ń gbọ́.
Táìmù yẹn bọ́ sí táìmù gẹ́gẹ́ yẹn pé ọ̀gá wọn sọ pé rárá wà oyún táìmù ní pé kí la ti nílẹ̀ pé oyún. Mo pé ah, I was like, mo jẹ̀ ti ní message gan-an tó ti bá yọ oyún yẹn pé máa kú dàbí kí má bímọ kankan mọ́. So I was like, even then, mo tiẹ̀ tí mo pé mo ti lóyún gan-an because gbà tí mo pé mo lóyún sí láti yẹn, ó ti wọ bíi 4 months. Nígbà mo pé mo lóyún sí láti yẹn, mo jẹ pé mo jẹ ṣàlàyé pé nǹkan báyìí báyìí báyìí, ó ní ah, Àdìsá, mo ṣe táìmù yìí o. Ah, mo ní.
Kò tí ì bàbá ṣe ti ń pé ìgbà bẹ́ẹ̀ ṣá. Mo gbà tí mo délé conversation mi àti ẹ̀mọ́ mi gan lórí fóònù àti mẹ́rin tẹ̀lú kan ọ̀pẹ̀ fún mọ́ mi. Mọ́ mi jẹ́ ìdìbò pé gbọ́ àjà olóyún mo níbẹ̀ ni. Àwọn ní alpha kí ló ṣẹlẹ̀? Kí ló tálẹ́ nínú ọ̀hún ní ọ̀gá bàbá bàbá. Ọjọ́ ìdìbò fáwọn nọ́mbà ìdíje sáré lọ sí lẹ́yìn pé
Cut Clark, don't worry. They gave us extra time. So I'll be leaving maybe like 15 minutes time. 15 to, yeah. They've given us extra time. Yeah, that's why I'm here. Okay.
Mọ́ mi ti gba nọ́mbà rẹ̀, wọ́n dá àwọn àpè ẹ̀ wọ́n jẹ́ lórí kọ́ pè mí náà. Bàtà jẹ́ pé ó ní ọgbọ́n ṣáàjì ọgbọ̀n bá ti dájú ní bẹ́ẹ̀ ni mà. Ó ní kí ló kà kí ló báwo pẹ̀lú ṣe gbà ẹ̀ ìkọ̀kan tí àwọn ọmọ tó máa ṣe ni.
Mo ń gbọ́.
Ó sọ bẹ́ẹ̀ fún mi rẹ̀ pé àwọn ọmọ tó máa ṣe pé a ní láti sílẹ̀ ẹ̀ pé ká ní láti sílẹ̀ ní tó bá àwọn ọmọ tó máa ṣe.
Ilé nǹkan.
So along the way ṣá, ẹbí lọ bá mọ̀bì ẹ̀ ló ṣe mo rí mo mú nọ́mbà mọ̀bì ẹ̀ lórí mo tag lórí Facebook ẹ̀ bẹ́ẹ̀ nígbà ẹ̀ picture mọ̀bì ẹ̀ Facebook mọ̀bì ẹ̀ mo máa rí àkáǹtì ẹ̀ lórí ẹ̀. So mo tag ní mọ̀bì ẹ̀ mo sọ fún sáré wọn àti tó wá ẹ lọ pé mo sáré láyé wọn pé ẹgbẹ́ tó ti ń bọ̀ mo ń bọ̀ mo ń bọ̀ mo ń bọ̀ mo mẹ́jọ ìpè yín padà mà.
Okay.
Okay.
No, Ọ̀ṣkúdí, confirm mi ò kò ṣe fọ́rọ̀
Mm. Mm.
wàláì. Mo ti wàláì, mo ti kò ṣe tí mo lè sọ ni.
Mm.
Torí ẹ ọkọ̀ ọmọ Lagos Island lèmi.
Ó ti yé mi. Ó ti yé mi.
Àwọn èèyàn dẹ̀ máa mi I understand.
Mm.
Ó ti pè mí padà.
Mm.
Ẹ̀lọ́ Àdìjà. Mo ń gbọ́.
Mm.
Ẹ̀lọ́.
That's okay.
Ibi tí mi ò fẹ́ bí mo ò fẹ́ gbàgbọ́ ni wípé Àṣàkẹ́ ó lè ṣe bẹ́ẹ̀ yẹn pẹ̀lú bọ́lá ń ṣe ṣọlá fún un.
Nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ bàbá ọmọ tó bí ń kọ́.
Ẹ
Ẹ̀ mo ń gbọ́ ẹ Àdìjà o.
nǹkan tí mo fẹ́ wò pé àbí kò gbọ́mọ ni.
Kí ni mo ní mo sọ? Ó gbà ó gbọmọ náà kò ṣe gbọmọ. Ìyá yẹn gangan ni pírọ́blẹ́mù tó wà lẹ́yìn.
Mm, mm,
Ìyá yẹn gangan. Láàárọ̀ àná gbàtẹ́mi rí fídíò yẹn, ẹni tó interview bàbá Àṣàkẹ́, mo pè é.
mm, mm,
Ẹni tí mo mọ̀ ni. Mo ní à Mustapha, kí ni báwo lẹ ṣe ṣe nǹkan kan? Èmi wá sọ fún yẹn pé ò ṣe gbé fọ́tò bàbá Àṣàkẹ́ àmì fọ́tò Àṣàkẹ́ sórí fídíò tẹ ṣe yẹn. Ìyẹn wá ní àwọn kan ní káwọn ṣe ni pé ṣẹmọ ìyẹn náà torí pé ojú ọmọ ìsàlẹ̀ pẹ̀lú ń bà.
mm, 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 mm,
Ṣó ti yé? Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí wọ́n ìyàwó ẹ̀ lady tó bímọ fún yín sọ pé lánàá àwọn lọ sí torí bàbá yẹn ó yìn bó ṣe ní stroke yẹn, wọn ò dá dúró ní local government tó ti ń ṣiṣẹ́.
mm, mm,
Ẹ̀ tó máa ń lọ bẹ̀ ó wá nígbà tó ń débẹ̀ lánàá, àwọn bloggers wà lọ́dọ̀ bàbá yẹn, but wọ́n jẹ́ kí bàbá yẹn sọ nǹkan kan mọ́.
mm,
Táwọn èèyàn ti pẹ bàbá yẹn tó ní kó jọ nǹkan kan pé kó má ta ní sí méjì ẹ̀ kankan. Bọ̀dí tẹ́mi wá àfáà sí ni pé tọ́mọ tó bí tí yóò tọ́jú kọ́.
mm, mm. Ẹ fún mi ní fọ́tò ọmọ yẹn, ẹ fún mi ní fọ́tò ìyàwó náà.
Ẹ́
Ṣé understand?
máa fún
Gbogbo ẹ̀ ní kẹ́ send sí mi. Kò èmi gbọ́dọ̀ padà sẹ́nu ṣọ́ọ̀bù. Mo fẹ́ gbọ́ díẹ̀ lẹ́nu.
ọ̀rọ̀ àtàkùn ẹ̀ máa ṣe.
Mo fẹ́ gbọ́ díẹ̀ lẹ́nu obìnrin ìyàwó yìí. Mo kàn fẹ́ gbọ́ ẹ mo fẹ́ gbọ́ kí ló fà á tí Àṣàkẹ́ ò ṣe wá bojú wẹ̀yìn.
Mo ti wọ́n ń gbọ́ yín, wọ́n ti ń gbọ́ yín.
Ìyẹn ni mò ń fẹ́ béèrè pé nígbà tó gbọ́ oyún tán tó wọ school, kí ló wá ṣẹlẹ̀ tí ò fi wá bojú wẹ̀yìn wo ọmọ? Bóyá kò fẹ́ fẹ́ lady yìí o, but kí ló fà á? Ìyẹn ni mo kàn fẹ́ kó lọ straight, kó jẹ́ kí ó yé mi.
Oya oya, go to straight to the point.
Ẹ wọ à ń sọ̀rọ̀ náà dẹ́nu gbogbo lẹ́yìn ìgbà tí mo gbọ́ yẹn à ń sọ̀rọ̀ dáadáa.
Mo ṣáà máa ń bẹ́ ṣọ́ọ̀bù.
Hello?
Mo ló máa ń bẹ́ ṣọ́ọ̀bù gbà ẹ́ tẹ́mi mọ̀.
Tó máa wá bá mi ní ṣọ́ọ̀bù ìfẹ́ ọ̀pọ̀ tó máa wá bá mi ní ṣọ́ọ̀bù ọmọ pẹ̀lú tó máa pẹ̀lú surprise ọ̀rọ̀ àbàmì tó ní pé ìlú tẹ́lẹ̀ tó máa pẹ̀lú.
Tó máa gbọ́ ọmọ yẹn, mo máa ń rìn.
Ó máa wá máa jẹ́ máa pè wọ́n wá bẹ́ẹ̀. So ó tún mọ̀ pé nígbà yẹn náà ọ̀gá ó sọ pé ó tó bá mọ̀ yẹn gan kí lọ bá wọn ní Gbàdájú ìgbà yẹn.
Mo sọ bẹ́ẹ̀.
Ó pé kí lọ bá wọn. Gbà tí mo ní kí mo fẹ́ lọ ṣe ní kí n ṣáà lọ bẹ̀. Gbà tí mo dọ́dọ̀ wọn, àbúrò ẹ̀ kan wà, ọmọ tó bí èmi ni mo tó fún àbọ̀dà kan ní.
Bàtà débẹ̀, ọtí ìyá yẹn pàṣẹ náà, ẹ̀kọ́lẹ̀ ẹ̀ka sọ̀rọ̀. Immediately, ọjọ́ ìdílé, ọjọ́ bọ́lẹ̀ lọ, ọjọ́ bọ́lẹ̀ sísàlẹ̀ ilé yẹn.
Ah, you have to, sorry, because ọmọ mi ń boil kan. Sorry. I don't know if bóyá ẹ máa gbọ́ because
Sorry. Let me see.
Ọdún tèmi nìyẹn àtàkùn. Nígbà tó tèmi pé mọ́mí nǹkan, nínú ọdún ọ̀rọ̀ ayé tí wọ́n níta
Sọ̀rọ̀ ta.
Ọ̀rọ̀ yẹn ò jáde síta.
Ẹ̀lú ṣe ń gbọ́ mi ṣe
Ẹ̀ á ti ń bọ̀.
Ẹ̀jẹ̀ mo ní ìyẹn pè mí lórí fóònù yẹn Àṣàkẹ́ pé à ṣé mọ́mì nǹkan ní mo rí wọn o. Wọ́n ní àṣẹ ti wọlé àti kí wọn ní mo gbọ́ lọ. Ó ní kí n béèrè lọ́wọ́ àbúrò òun. So mo béèrè lọ́wọ́ ọmọ ẹ̀mọ ẹ̀ lọ́wọ́ àṣàlẹ̀. Ó wá ní kí n lọ ẹ̀ wá ní kí n lọ bá wọn sàlẹ̀ kí n sọ pé mo fẹ́ rí wọn. Ìgbà tí mo jẹ̀ bọ́lẹ̀ mo ní mo fẹ́ rí wọn. Àwọn oníṣẹ́ kò sí o, ní kò sí mà. Ìyá ìyá ti sọ fún mi pé tó bá ti wọlé kí n bẹ̀ wọ́n pé à ó yá mọ́mí ẹ má bínú o. Bí a ti bá ṣẹ̀yìn bàbá ẹ̀ lè ṣe ẹ má bínú. So bá sọ pé
Ẹ gbogbo ìgbà yẹn, ìwọ àtàmẹ́jì yìí ń sọ̀rọ̀ dáadáa.
dáadáa. À ń sọ̀rọ̀ dáadáa, ó ń ta dáadáa. So then
Cut ọ̀rọ̀ yẹn, cut ọ̀rọ̀ yẹn, má yẹ kó gùn jù.
Bàtà kan máa gòkè ṣáá tí wọ́n wọlé mo ní mọ́bẹ̀ ẹ ra mà ẹ má bínú màá tí bá rí pàtàkì mo ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn òṣèlú ibú fẹ́ bímọ ni ó jọ sí bímọ kájọ máa wò ó.
Orí ẹ̀ nǹkan.
Ṣé bó fẹ́ bímọ ni ó dẹ̀ ti bímọ kájọ máa wò ó ni mọ́mísí ẹ̀ sọ fún ẹ.
Bẹ́ẹ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ tó kọ́ fẹ́ bímọ ni kájọ máa bímọ ẹ̀ tí bímọ kájọ máa wò ó. Ọjọ́ ìdíje padà ọjọ́ bọ́lẹ̀. Ẹ ní fíìmù àti tòkúbẹ̀ tẹ́lẹ̀ tó lè ṣe ni. Kí ni gbọ́mọ mi parí kọjá èkó tó dá wọn.
Ohun ẹ̀ ò jáde síta.
Ohun ẹ̀ ò jáde.
Ṣé ìgbà yẹn Àṣàkẹ́ ti lówó báyìí nígbà tí mọ́mí ẹ̀ ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Network.
Okay.
Ìgbà tó ń sọ yìí o, Àṣàkẹ́ ò tí kò tí ì ṣe bá kò tó yìí o. Kò tí ì tó yìí o. Nípa sí tọ́mọ yẹn ń try pé kí relationship yẹn kó má bímọ káàkiri. Ìyẹn ń try gbà yẹn. So ìyá mi ò dẹ̀ fún láyé. Ẹ mọ̀ pé àwọn ìyá kan wà tó yẹ pé tó bá ti kó àjò sọmọ lára. Tí wọ́n nìkan lọ́mọ máa máa ṣe. Màá send picture ọmọ yẹn àti lady sí
Yes. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi torí mi gbọ́dọ̀ padà sẹ́nu iṣẹ́.
Ẹ̀yẹn náà ni.
Ẹ mọ nǹkan tẹ́yin máa ṣe fún mi. Mo sì máa béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ọmọ yẹn, but èmi fẹ́ mo need the picture ọmọ yẹn. Mo need the picture Àṣàkẹ́.
Máa ṣe.
Mo need the, ah, sorry, picture Zinat lọmọ ń jẹ́.
Picture Àṣàkẹ́ àti ọmọ yẹn bóyá bí last 2 years or 3 years tí wọ́n lọ tọ́lọ bá Ṣàkẹ́ ní Lẹ́kí.
Ẹ̀hẹ́n. Àti gẹ́ẹ̀ yìí àti Àṣàkẹ́ náà tó ẹ bá
Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ mú lọ, ìyá ẹ̀ mú lọ torí mo rí picture yẹn online tí ìyá kò sẹ̀.
Okay.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ọmọ yẹn ó máa ń disturb yẹn gan, báwọn ọ̀rẹ́ òun máa ń sọ pé òun parọ́.
Oh.
Tó bá wà ní school, tó bá sọ pé "Ah, Àṣàkẹ́ is my daddy," àwọn yẹn máa sọ pé irọ́ ló ń pa, pé kò ṣe daddy, àwọn ò rí rí. Ẹ̀dọ̀ mọ́mọdé. Fídíò yẹn àbí picture yẹn, màá ní kó send ẹ̀ torí pé tó ó mú lọ sọ bí i 3 or 2 years ago, ó mú lọ sọ́nà báńbì kan tí ọmọ yẹn àti Àṣàkẹ́ tọ́jọ́ wà ní sitting room yẹn. Ó wá sọ pé lẹ́yìn ìgbà táwọn ti lọ yẹn, ìyá tún mọ̀ páwọn lọ. Lójú pàṣàkẹ́ ó tún tọ̀nà pọ̀ nìyẹn.
Okay, picture tó bá tún lè fún ẹ bá lè bá mi get picture òun àtàṣàkẹ́ pọ̀ tó bá kàn ní, that would be good too. Then picture.
Mi ì lè tán pa yẹn. But fídíò ni mo lè sọ.
Ẹ ṣáà ẹ bá mi send ẹ jọ, ẹ jọ, àti picture girl yẹn gan fúnra ẹ ìyẹn girl yẹn yà ẹ kí lorúkọ ẹ?
Baby mama.
Baby mama, kí lorúkọ ẹ?
Àdíjà ló ń jẹ́.
Àdíjà kí ló tún jẹ́?
Èmi kàn máa ń pè lájọkẹ́ ni.
Àjọkẹ́.
Oríkì lèmi máa fi ń pè.
Ok, Àjọkẹ́, Àdíjà, Àjọkẹ́, Àjọkẹ́, Àdíjà.
Àjọkẹ́, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jọ, ẹ jọ, ẹ kò bá mi send ẹ jọ.
Ẹ má worry, ẹ má worry.
Ṣẹgbọn. Ṣẹgbọn, ẹ ṣé, ẹ ṣé.
All right.
Ok, later, bye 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 bye.
Remember, I want to show you the girl.
Hey, bring down your voice, Joe. So that is Asake, and that's the girl. Ó ń yá ń bẹ̀ ni. Kò sí nǹkan kan tí wọ́n ń sọ ń bẹ̀. Ọmọ yẹn ló kàn án. So that's the girl. Yesterday was her birthday. I hope people are seeing it well. That is her. Yesterday was her birthday. Are you people seeing it at all? This is the mom. One moment. I hope people are seeing it too. This was on her birthday, sorry. This is the... I hope people are seeing it. Are you seeing it? Hello? Are you seeing it? Ṣé tí ẹ ń rí ṣá? Hey, me o. You are not typing. Hey, ṣé àmẹ̀bọ̀ yóò wá pọ̀ jù báyìí? See there. This was when the mother was saying, in Adi to my love, 12th 3rd, 2025. Listen. Are you seeing it at all? Ẹ jọ̀ọ́, the type. Because it seems like I'm the only one seeing it. Oh. Let me open it well. Ah, no, I can just. That is mommy and daughter. Is this girl taking care of the child alone? A child that's already 11. What me, I always say one thing. Antecedent la máa ń wò. Bàbá ò dàbí. What is always the excuse of many people that say that their father is deadbeat? The man that don't take care of you, that don't have time for you, that don't sponsor your education, that don't even check on you. So what's he doing to his own daughter now? That they did naming ceremony. He acknowledges the child is his. They did naming ceremony. He even told the girl to go and meet the mother just so that maybe if the mother can approve of her, you know, which is okay if the mother doesn't even. But why is he not taking care of his child? This meeting that he had with the child, there are some boys like that. There are some people like that. Asake falls into that category. He must be stingy. He must. I'm not saying the mother didn't jazz him, oh, and they so understand. But he must be the type that àwọn míì wà, when they make it in life, they will forget everybody. I'm telling you. Ah, they will forget people. That La La La, what is it? He met La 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 in Unife. What about all these ones that were there? At least the child. He met La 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 in Unife. What about his child? Which is true. When that woman was telling me, okay, agreed, the father is not good, which they are not ready to buy. All of them are not. If the father is not good, they will say the way they are talking about him that he's not a good father. He, Asake, Has not acted as a good father towards his child. They will say it about the father too, that the father is not good. He should go and change his way. He should go and change his ways. It's too bad. When somebody died in his concert, bó ṣe ṣe táwọn people yẹn call out. I remember I joined them here. I said, for them to say you did not do the most. It's not they're asking you for compensation or anything. At least call the mother of the bereaved. Tell your staff, àbí kí lẹ máa ń pè wọ́n, àwọn publicist yín, or your lawyer, àbí ẹni tó charge their representative ẹ. Put, if possible, a courtesy condolence visit. It will go a long way for those people. Because especially because their son, their daughter came to your concert, ó dẹ̀ bá ikú ẹ̀ pàdé, meaning she's somebody that really loves your music. Because it takes a lot to pack up your body and body and say you are going for somebody's concert. You must really like that musician. Then you would have used that. Ibẹ̀ ni mo ti sọ́njọ́ ẹ̀ pé no, that's heartlessness. Especially when the family, they were so angry that you didn't even put a call through to our mother. You didn't show concern. Why are you talking on the online? It's not everything that we say that you are, you know, when that time people were saying, ah, Adura doesn't talk, Adura doesn't talk, but somebody, his brother died. Do you understand? His brother died. You won't talk. Somebody died. You won't talk. When will you talk? When you don't want to talk when somebody died. So what is that? So Àṣàkẹ́, ó máa jẹ́ ọmọ tó dájú, tó láàánú. You know, some people, when they make it, they just will concentrate on particular people. Ó tán. They are not nice. Wo láwọ́, wo yaun, ó wá mú àwọn ọmọ ẹ. If not that that girl is working and she has doing salon, doing everything, doing makeup for people, she's trying her best. Ọmọ kan ṣoṣo tó, and you know what? The vision that was seen on her, that if she does anything, she may never have a child again, or she may even die. Ọmọ yẹn nìkan ló wà lọ́wọ́ ọmọ yẹn náà. Ọlọ́run ló ní pé kò ṣe nǹkan tí Àṣàkẹ́ suggest pé let's, it's not ready. Thank God the mother told her not to get rid of the pregnancy. Thank God. Ẹ wo, èmi lọ gbọ́mọ mi o. We'll continue tomorrow. I can't see any comments. It's not interactive. You understand? It's not interactive. So it's not every time we see people online. That's why I know that some kids, no matter how it is, from the story we've heard, even if the father have tried a little bit, when the man has stroke now, when the man has stroke now, he should do the little bit padà náà fún bàbá ẹ̀. Àbí? Which from story, people can't be lying now. When Sube Beton came, did you see his family? People were saying he's not a good man. Did you see it? They were saying that he's not a good man. They were poor, poor. When he died, the children, that's when they turned up to look at the rich property that they gave him, àbí kiní kan. If this man is not good, people will say that it's not good. The man didn't stand by his child. So whatever is getting her is karma. But people are saying no. It's the two of them that they know. That is his first child. His name is Ahmed. His name is not Asake. His father's name is Fatai. His mother's name is Fali. That no, it's the mother that is enjoying this guy now. Meanwhile, it's the father that they all know with him. You know, ìrírí ayé, you know. Sometimes we move women, are manipulative gan. And àwọn tó máa ń wà ní area gbogbo bẹ̀ yẹn, wọ́n ń ṣògùn o. Now the son, ọmọ ní son, the child, bóyá obìnrin nìyẹn tó tàpọ̀ obìnrin ọ̀sán tó ń tẹ̀lé Àṣàkẹ́ kiri, ọmọ tó bí síbòmíì ni. Well, you know how some women will do, my children, no, one united one, no, it doesn't matter if they, it's not about that. It is not about that. Asake should take care of his child. You can't be caring for your sibling and not take care of that child tó gbé wá sáyé. Then the child is pained. She only tells people that is her father, and they are wondering, but we are not seeing you with your daddy now.
As small as that girl is, it's unfair. They know they had to beg to make sure he meets with the child in the hotel. What stops him? Can't you see all that celebrities better than you in everything that do not even come from poor home? They will carry their child inside private jets. Everything they will go. Can't you see Davido? Àwọn ọmọ tó wá láti ilé gidi, wọ́n máa gbé àwọn ọmọ wọn. If not that Mama Imade ó fárígá, Ọlọ́run á dẹ̀ cool temper yẹn. They are all of them, they carry their children. Wizkid kan tó burú kò fọmọ àwọn ọmọ ẹ̀ ṣeré. On Instagram, when I put the child, it was, ah, I hope you can defend it. Where did you hear Asake as a child? Meanwhile, àwọn ẹ ṣèkómọ ọmọ yẹn, ọmọ ẹni ò tọ́jú ẹ̀. Ká ṣe àwọn ọmọ tó wá láti ilé gidi. Look at all of them, take it the bunch, all of them. Sorry to the child that by that time. But all his other children, kinní náà, Peter and Paul, all of them rude boys kó tó tí ò níwà gan. Àwọn ọmọ ẹ̀, gbogbo wọn ló proud of àwọn a bá celebrate àwọn ọmọ àwọn celebrity wa ni ibi tá like wọn dé. Báwo ni tiẹ̀ wá ṣe fẹ́ dá yàtọ̀? You know, this is why some people, they don't like all these people that if Olamide comes from a poor home now. Oh, Pelumi, the Abi Bukunmi, Abi, what's the name of the wife? Pelumi Abi Bukunmi. Look at her. She's a low-key lady, but all of them showcase their children lovingly. We are not hearing stuff like it's only our theater people. Àwọn yẹn ló máa ń sá fọ́mọ àwọn bíi ìtẹ̀lẹ̀ gbogbo wọn yẹn ló irresponsible. But I think they have all changed. I think so. I don't know. Why? If they even judge you not to take care of your father, kí ló kàn wá? If the papa kọta bàbá ní bàbá bá kú. In fact, they said that the man maybe he's not up to retirement age. You understand? He still goes to work. Bóyá bàbá yẹn dẹ̀ ní maybe kóun má fi rònú para òun owó náà. He still goes to work. People went to meet him in the local government yesterday. They were now begging that he should not talk again for damage control, that if he talks, for the boy's reputation. Meanwhile, you care what will cost you to give him, even if it's 1 million, 1 million, 2 million, or 5 million yearly. Just at least, just take care of him or pay his hospital bill if you don't want him to eat anything. So when he die now, you people will say, Asake's father, late father. And you people, you wear ọmọ àfàjàwọ̀rùn àti ẹgbẹ́ ẹ ṣe òkú ẹ̀. I know some of you are happy pé kí bàbá yín kú o. You understand? I know, but not a man that have done even the minimum. Minimum. And people are not saying, you know, if you have been terrible, people will say that man is terrible. I have to go because I need to pick my son up from the airport. Ah, money airport. From school. I don't know why airport came to my mind. So I'll see you people by the grace of God. Let me see the time. I'll see you people by the grace of God tomorrow. We'll continue tomorrow. Around Tamigon. Continue tomorrow, okay? Let me go and pick my son up, okay? Thank you. I can't see any comments, but we keep it at that tomorrow, okay? Bye, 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 YouTube. I'll see you. We see. We talk about it more tomorrow, okay? Bye. Bye, bye. Facebook. Love you all. Bye, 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 bye.